A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lójò lódò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for all our bad data. This is a quick one torí pé mo ní meeting kan ní in the next 15 minutes, so mo kàn sáré wá sọ eléyìí. Mo máa ṣe ní pápápá. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Ayọ̀délé. Ayọ̀délé, sọ ara ẹ, ọmọdé ara ẹni ẹ o. Mo kàn wá fẹ́ lè fi ṣe response. Ayọ̀délé, sówó lòun wá tó tó yìí, owó lòun wá tó fi wá di pé o ò láṣọ re lórí ìkọ́ tó bá ń rún ẹni ṣẹrú ò lè fi tọmọ jẹ. Ayọ̀délé, àbí kí ló pera ẹ? Ṣèbí tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, ọmọ á sì máa fi tọmọ jẹ ni. Ọwọ́ á ràn wọ níṣẹ́ ọmọ ogun, ò wá mọ̀kọ́ kó wá lọ torí bomi gbóná. Ó fi títà àǹtí ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kó o fi kọ́gbọ́n. Ó fi títí àǹtí ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó fi tiẹ̀ kọ́gbọ́n. Ó mà ṣe o. Ìwọ jáde, oní audacity, ò ń challenge authority bàbá Akíntóyè, ò ń challenge authority bàbá wa Chief Sunday Igboho. Ó fẹ́ relevant ni. Ó rí iye subscriber tó ń wù ẹ̀yìn, subscriber ìwọ 800 tí ẹ̀ tó ṣàrán àti òun pariwo, ń ṣe gbogbo ẹ̀ káwọn èèyàn ṣáà lè wo ibi tó wà, òun wá attention. Ọlọ́run ló máa ń fìyàn hàn, èèyàn kan ló máa ń fira ẹ̀ hàn. Lọ wo gbogbo àwọn tó bá fira wọn hàn láyé, yọ máa ń parẹ́ ni. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe ju bó ṣe ṣe yìí lọ? At the end of the day ńkọ́, ṣé òun náà kọ́ ló ń sòótọ́ yìí? Torí pé ó ń wá recognition nígbà yẹn, ó ń wá follower, ó ń wá fans, ó ń wá stickers, ó ń wá monetization. Lóòótọ́ orí, ṣùgbọ́n gbogbo ẹ̀ tún parun níṣojú ẹ̀yìn. Ìwọ́n pe bàbá Akíntóyè lólè láì gba ₦1 rí lọ́wọ́ ọ̀run ẹ̀, láì gba one kọ́bọ̀ rí lọ́wọ́ yálà ìyá ẹ̀. Ṣé o mọ̀ pé ó ti pè mí rí? Ẹ̀yin èèyàn, ẹ lè má mẹ́ni tí mò ń sọ because kò kí ń ṣẹni tí ó relevant, but I just have to come out and say this torí pé wọ́n ní ìgbà míì wà tí wèrè bá rẹ́ni pè sáàkíyèsí, ara máa tù ú. Ni mo ṣe wá pè ẹ́ nílọ̀ tí mò ń pè ẹ́ sáàkíyèsí pé kò yé ba ayé ara ẹ jẹ́, kò yé ba ọjọ́ iwájú ẹ jẹ́ ilẹ̀ Yorùbá. Ṣé o mọ̀ pé ó ti pè mí rí tó send àwọn fídíò kan sí mi kí n bẹ́ẹ̀ gbé sórí social media? Ẹ ìwọ náà máa ń sọ̀rọ̀, ìgbà àwọn èèyàn kì í wò kíní kan kìnì kan. Ó ṣà ń wá recommendation, ó ṣà ń wá recognition ní gbogbo ọ̀nà. Ọlọ́run ló ń fẹ̀dá hàn. Tó bá tó àsìkò tọ́lọ́run fẹ́ jẹ́ káwọn èèyàn rí ẹ, wọ́n máa rí ẹ. Kò ń ṣe ọ̀nà tó ń gbà yìí. Ó yàwó náà wò àtìgbà tí ìwọ àtàwọn olórí burúkú tẹ̀ ń bú bàbá Akíntóyè àti bàbá wa ṣe Sunday Igboho, àtìgbà tẹ́ tí ń bú wọn, ó mọ̀gbà tó tí ń bú wọn, subscriber máa kúrò 700 yìí. Ó jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ń ṣe yẹn ò normal. Ó jẹ́ kó mọ̀ wípé o ò sí lójú ọ̀nà. Ó jẹ́ with that, ó jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ń ṣe, ẹ̀yìn ayé ló wà. Ó jẹ́ kó mọ̀ wípé people don't support what you are doing. Ojú àwọn èèyàn ti là. Ó ń pe bàbá Akíntóyè lólè, ó ń pe bàbá Sunday Igboho lólè. You went as far, ó ń pè wọ́n lọ́mọ àlè. You went as far, Ó lanu gbàgà, ó ń sọ̀rọ̀ sí bàbá wa Chief Imam gbogbo ilẹ̀ Yorùbá, torí pé wọ́n sòtítọ́ ọ̀rọ̀ pé Chief Sunday Igboho nìkan ló wà lójú ọ̀nà àti bàbá wa Bánjí Akíntóyè. So wọ́n ti wá deserve pé kó máa pè wọ́n lọ́mọ àlè, kó máa sọ̀rọ̀ sí wọn. Ṣé tó bá láṣọ rere lórí ìkọ́, ṣé wàá hùwà bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé àwọn tí ẹjọ́ ń tọra yín, tí ẹ̀ ń ṣe character assassinations tẹ́ ń ṣe, tó bá yẹ pé wọ́n ń bẹ sòtítọ́ ọ̀rọ̀ ni, wọ́n máa pè é pé, "Come look, fi àwọn people yìí lẹ̀, páwọn tó ń bú yìí kò tún lára wọn." Ṣe bẹ́ẹ̀ sọ pàdé ilé yín bọ̀ ni? O ò ṣe gbájúmọ́ adélé yín tó ń bọ̀, adélé yín tó ń bọ̀ tẹ́ ń fẹnu gbé wá over the time tí àìtí rí the scene. I don't know how somebody can be so daft débi pé èèyàn á máa lo joker fún yín for so long. Ah ah. Mo máa ń rò pé onílàákàyè ní tẹ́lẹ̀, àbí ṣé o message mi rí? O send videos mi rí kí bẹ́ẹ̀ gbé sórí platform mi pé káwọn èèyàn lè mọ̀ ẹ́? Tí ò bá mi sọ rí, I don't kó máa pé ńgbà tó sọ mi fún ẹ látẹ̀sán bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó send fídíò ẹ sí mi, tó ní bẹ́ẹ̀ post ẹ̀, gbogbo conversation yẹn wà lórí fóònù mi. Ó rí pé mo ignore ẹ ni because mi ì nífẹ̀ẹ́, mi ì like kéèyàn máa fira ẹ̀ hàn. Ọlọ́run kò fẹ́ kéèyàn fira ẹ̀ hàn. Ọlọ́run lọ́ba àfihàn. Ẹni tọ́lọ́run ò bá tí ì ṣètò àti jẹ́ káyé mọ̀, tó bá gbéra ẹ̀ jáde, ó máa sáré wọlé padà ni. Irú ẹ̀ làwọn bàbá yín ṣokotí. I wanna belong. Ṣèwọ́ gbọ́ nǹkan tí àǹtí ẹ̀ ń sọ, àǹtí ẹ̀ ṣú ẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣáàjọ ń bàbá Akíntóyè ní tẹ́lẹ̀, kẹ̀dẹ̀jọ́ ń bú bàbá wa Chief Sunday Igboho ní tẹ́lẹ̀, but now see what is going on. Baba Chief Imam, what has he done to deserve such from you? Ó dẹ̀ sọ pé ó fẹ́ dàgbà lóòótọ́. Lémi náà sọ̀rọ̀ sáwọn àgbàlagbà kan, àwọn àgbàlagbà tó ń fi àgbà wọn wọ́lẹ̀ ni tó balẹ̀ Yorùbá jẹ́. Ṣé kí bàbá wa Chief Imam ṣé kó wò tọrọ kan máa sọ ni? Ọ confirm pé Chief Sunday Igboho nìkan nídìí àti bàbá Bánjí Akíntóyè, páwọn nìkan lọ́wọ́ on the right track, pé Onítìrí ṣé wọ́n tí ọ̀rọ̀ tí bàbá Chief Imam sọ, wọ́n ní aṣẹ́wó ni Onítìrí. Wọ́n lóbìnrin tí ò bá ti lọ́kọ nílé, irú wọn jákujàku ló máa ń ṣe. Tàbádẹ̀ wò lọ wò bọ̀, ṣé wọ́n parọ́? Ṣé wọ́n parọ́? Wo ìwà àti Dúpẹ́ Onítìrí ń wù. Tó bá yẹ kó lọ́kọ lé lóòótọ́, ṣé kò ti nílẹ̀ ní pèsè àkíyèsí? Tó bá yẹ kó jẹ́ ẹni tó matter, tó bá jẹ́ ẹni tó wà relevant, tó bá jẹ́ ẹni tó ní súrà, ó ti máa rí àwọn èèyàn pè ṣàkíyèsí. Ṣùgbọ́n ẹni tí ò bá ti ní olùbáwí, bí Chief Sunday Igboho ṣe jẹ́ gbajúgbajà tí wọ́n jẹ́ ẹni tí gbogbo ayé fẹ́, wọ́n lólùbáwí. Chief Imam sọ fact náà, wọ́n náà ṣẹ́wó ní Dúpẹ́ Onítìrí. Video evidence wà, wọ́n confirm ẹ̀. Ìwọ tó ì tí jẹ́ nǹkan kan nu ayé, olórí burúkú ẹ, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ lẹ Yorùbá dọ́kàndọ́kàn, gbogbo yẹn máa bọ̀ lè kẹ wá kó wàhálà tẹ dálẹ̀. Àbí tó bá jẹ́ pé ìwọ ni Dúpẹ́ Onítìrí tàn, tàbí tó bá jẹ́ daddy ẹ, tàbí tó bá jẹ́ bàbá bàbá ẹ, tàbí tó bá jẹ́ àwọn àbúrò ẹ, tàbí tó bá jẹ́ ìyá ìyá ẹ, tàbí tó bá jẹ́ ìyá ẹ, tó bá jẹ́ ìyá ẹ tàbí ìyàwó ẹ ni obìnrin tí wọ́n já sí wòwò, tí wọ́n lọ tì mọ́ ẹ̀wọ̀n, àtàwọn boys tí Onítìrí parọ́ fún kọ́ lọ hijack radio station, tó bá jẹ́ pé family ẹ wà nínú wọn, ṣé orí burúkú ọ̀rọ̀ tó ń sọ yìí ni wàá máa sọ? Àbí tó bá jẹ́ pé wọ́n fún ara ẹ, ó wà ní àwọn tí wọ́n kó Kó wá jẹ́wọ́ ló fò sánlẹ̀ tó kú nínú àwọn tó kú sí prison yẹn. Sọ fún mi, ṣé wàá sì máa fẹ̀ kan tọ́nà fúnra ẹ̀? O mọ ọ̀rọ̀ tí ìyá Onítìrí pa fáwọn èèyàn ni? O mọ ọ̀rọ̀ tó pa? Ó ní báwọn ṣe ń lọ káàkiri, United Nations tẹ̀lé àwọn, camera wà everywhere, United Nations ń wò wọ́n, kíní kan ń wò wọ́n, igbá ń wò wọ́n, àwo ń wò wọ́n. At the end of the day, they find it all to be lie, torí pé òun wá recommendation, òun wá recognition, ó fẹ́ fi ra ẹ̀ hàn. Káwọn bàbá Akíntóyè àti Chief Sunday Igboho ló wá fi gba star. Bro, you get it wrong, torí pé people are not interested in all what you are saying. Tó sọ pé ní àwọn Yorùbá yàrá kìíní kan sàn. Bro, tó bá bẹ́ àná bí abẹ́, tó bá gbé ẹnu gbèkúgbè ẹ gbòkọlẹ̀ wòtòwòtò, àbólórí burúkú ni ẹni. Òun sọ pé kí ni bàbá wa Chief Sunday Igboho ti ṣe nílẹ̀ Yorùbá? Ó lánú gbàgà, ó ní kí ni Professor Banji Akíntóyè, kí ló ti ṣe nílẹ̀ Yorùbá? Ta ló fi wọ́n jọ lórí? How dare you? Dúpẹ́ Onítìrí tó jẹ́ ìyálàyà gbogbo yín tó ń tì yín, ìyálàyà ò lè sọ pé kí ni bàbá Banji Akíntóyè ti ṣe nílẹ̀ Yorùbá. Àbí ṣé tó bá fọ́ lọ́pọlọ ṣo fọ́ lójú ni? Kí ló ń ṣe ẹ̀yin people tẹ́ lè dánú rò, tó jẹ́ pé nǹkan tí ẹ bá gbọ́ lẹ máa ń ṣiṣẹ́ lé lórí? Ni tó bá jẹ́ pé ìwọ lọ́pọlọ, o lè dánú rò, wàá mọ̀ pé Dúpẹ́ Onítìrí, ẹni téèyàn bá réjò, téèyàn bá rí Dúpẹ́ Onítìrí, kéèyàn fèjò lẹ́kọ̀ọ́ máa lọ. Dúpẹ́ Onítìrí wá ń pariwo ìjayà fẹ́ pa òun, ìjayà fẹ́ ṣe kíní. Tí ó bá ṣe pé lórí burúkú ni ẹ́, ṣé wọ́n tí wọ́n mọ ibi tó wà ní wọ́n fẹ́ pa ẹ́? Àbí ṣé Amẹ́ríkà tó ń parọ́ po wà, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ wá pa ẹ́ nílùú tí security wà 100%? Ṣé ìjayà tó wà ní London ló máa kúrò London ló máa wá pa ẹ́ ní US? Olórí burúkú ni gbogbo yín. Kí ni mo pè yín? Olórí burúkú ta fọ́ọ̀fún gbé mu ọ̀bàyéjẹ́ gbogbo yín dẹ̀ lọ́wọ́ àwọn alálẹ̀ máa tó láìpẹ́. Torí báwọn alálẹ̀ ṣe fi sí ẹ kó rí bẹ́ẹ̀ fi ṣe ẹ̀sìn ẹ̀sìn wọn máa jù bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tí ẹjọ́ ń defraud àwọn ọmọ Yorùbá. Ṣé tó bá jẹ́ pé àwa tá a bẹ̀rẹ̀ movement, tó bá jẹ́ báwa ṣe ń ṣe nìyẹn, ṣé ẹ̀yin máa sọ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ ẹ? This is just a sound warning. Mo kọ̀ wá fẹ́lẹ́ ìkìlọ̀ fún ẹni kó má jẹ́ kó tiẹ̀, kó má lọ kọsẹ̀ ayé, torí tó bá kọsẹ̀ ayé, Dúpẹ́ Onítìrí ò ní rí kankan ṣe sí. Mo fẹ́ kó mọ̀ pé àwọn ọmọ tí wọ́n dèrò ọgbà ẹ̀wọ̀n nísìn, Dúpẹ́ Onítìrí ò rí kankan ṣe sí o. Níjọ́ tí wọ́n lọ attack Amúlùdú FM àti radio station Aláùsá, tí wọ́n pa èèyàn kan instantly, Dúpẹ́ Onítìrí ò máa sọ̀rọ̀ kan pàdé débi tó máa ṣe kankan sí. Yeah, ọmọ tó kú sọ́gbà ẹ̀wọ̀n, Dúpẹ́ Onítìrí ò máa sọ̀rọ̀ kan pa ẹ̀. So kó lè mọ̀ pé tí wọ́n fún ara ẹ̀ tó bá ṣorí burúkú ara ẹ̀, Dúpẹ́ Onítìrí ò ní bẹ́ẹ̀ dá sí i. Ó mọ̀ pé Dúpẹ́ Onítìrí fi yín rúbọ ni, ẹyọ kọ̀ọ̀kan ló fi yín rúbọ, ó ń lo ògo yín. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, nǹkan tí Dúpẹ́, iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ló lọ pè ní gbàràdá. Ẹ̀yin tẹ́ bá jẹ́ old follower mi, tẹ́tí ń tẹ̀lé mi láti bí 14 years ago, ẹ rí i pé mo máa ń sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ gbàràdá. Iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí lò nìyẹn. Iṣẹ́ gbàràdá yẹn, mo sì máa farabalẹ̀ wá ṣe program lórí ẹ̀. Mo ti sọ pé mi ìfẹ́ jẹ́ kí kinní kọjá, mo fẹ́ kó pọ̀ jù because mo ní meeting ní àìpẹ́ yìí. Àwọn èèyàn mi ti ń pe meeting pé ẹ kì í ti join wọn báyìí.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí wọ́n ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.
Ẹ̀yin tèmi, I love you all. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo rí i pé ẹ̀yin tẹ́ ń wò mí tí ń lọ bí àbí, this is 3.5 thousand watching, YouTube méjì, Facebook mẹ́ta. Kẹ́pọ̀ tẹ́ ń wò mí báyìí, ẹ túbọ̀ bá mi pé mo promise yín pé màá gbìyànjú àti padà wá.